Kú, kí ló ṣẹlẹ̀? Ah ah, kí ló tẹ̀ ń wò mí báyìí? Mo tún kọjá lára yín, the same thing. And in case of next time, ẹ má máa wòyàn bẹ́ẹ̀ yẹn, ṣó ti yé yín? Take care, okay?
Wèrè lélẹ́yìí o, àwọn ayé ti pa kádàrá lédi ìdáṣà.
Ọlọ́run ọba Allah ni ọba tó ń ṣe yín lóore, torí pé torí irú ẹ̀yin mẹ̀kúnnù báyìí lọ́lọ́run ṣe dárú àwa báyìí.
Ibo ló dẹrù tó ń lọ?
Mo fẹ́ lọ kọ́ ọkọ mi àti ìyá ọkọ mi ní ẹ̀kọ́ tó ní gbàgbé láéláé.
Ẹ̀mí àti àgọ́ ara yín, wọn ò ní ìbáṣepọ̀ tó dán mọ́rán.
Àlàáfíà ara lèmi wà.
Hallelujah nínú ìṣe.
Kí award contract yẹn fún mi pẹ̀lú ₦100 million.
Fúnra ara yín mọ̀ wípé elétí má gbọ́re ni.
Ọmọ tó yẹ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ bá bí àkísà ẹlẹ́gbin, bí àkísà, bí àkísà ló máa wọ, kò yàtọ̀ sí wèrè.
Ọ̀gbẹ́ni, ṣé kò ṣe kó fẹ́ kérésì lọ́jọ́ kérésì? Kò ní dá fún ẹ, kò ní dá fọ́gà ẹ, kò ní dá fún ìjà ọ̀gá ẹ.
Lórí ìjókòó mi bí rẹ̀.
Ẹgbẹ́ mọ́ mi jàre, kí ni?
Kò ń ṣe ẹni tó ń ràn lọ́wọ́ o.
Àwọn ìyá mi ọ̀pá tí ọ̀là kẹ́ alágbogbo jẹ́ Ọ̀rúnmìlà gbé rẹ̀ ó gbégbá kan, òun ni mo pè lónìí.
Wá wá wá, padà sí, padà, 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 padà.
Ṣé mi ò ní jáde ni?
Ilé ẹ ti fẹ́ ga jọ onírè àbí? Ó dàbí pé wàá padà sí tó tún bọ̀.
Because Báràkà ò jọ obìnrin tí mo lè gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó. I don't think I want to continue with this marriage of a thing.
Ò bá fẹ́ ẹ ẹ lọ́kọ̀ padà.
Owó yín mà ti gan pa. Ìwọ ni alájẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Èyí aṣọ yóò dáa náà, wọn ò dẹ̀ rìn jáde báyìí. Ṣé ta ló ti ń bọ̀? Wáyé tó máa múra báyìí náà.
Ọmọ tí wọ́n ń wò yẹn, elétí má gbòòrè rẹ̀.
Elétí má gbọ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.